Muyideen ajẹ́ àwọn èèyàn dìde, wọ́n ń sọ ní ọ̀dà ń pa Alhaji Muyideen. A rí ẹlẹ́bọ kan, kò tí ẹ yẹ kí yẹn ọjọ́ mùsùlùmí kankan lójú, kò yẹ kí mùsùlùmí kankan ó repost irú yẹn wípé ẹlẹ́bọ ń ṣépèlé Alhaji Muyideen. Kò yẹ kí mùsùlùmí kankan ó repost yẹ, e kò need. Kí ló sọ? Ó ní Alhaji Muyideen Ajani yẹn, ó ti kúkú òjijì, ó kúkú òjijì at 84. Alhaji Muyideen Ajani Bello, ó kúkú òjijì at 84. Ẹ dákun, ẹ dákun jàmá, ẹni tó wá jáde yìí ẹlẹ́bọ ni. Ẹ dákun, sọ yẹ kí yẹn ó freak mùsùlùmí kankan pé wọ́n ń sọ̀rọ̀? Ṣé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣé òkùnkùn àtìmẹ́lẹ̀ àmọ́ ẹjọ́ ṣe? Ọlọ́run ọba tó bá lè ṣàánú kálukú wa náà ta kúkú òjijì at 84, 85, 90, ọmọ dáa. Ìntọ́ yẹ kó lúlàkàyè, ẹ dákun, ìntọ́ yẹ kó làkàyè yẹ inú ọ̀rọ̀ ni pé Alhaji Muyideen Ajani Bello, ó ní ẹ wọ́n kúkú òjijì, ó ní bẹ́ẹ̀ ni. Dákun, àwọn títí ń kú lé tí wọ́n ń gba lẹ́tà ṣáájú. Ẹni tí ó bá kúkú òjijì yóò ráre. A jẹ́ pé àìsàn ti gbé yílẹ̀, gbé yílẹ̀, gbé yílẹ̀, àbí? Bàbá wa Muyideen Ajani Bello, láàrin ọdún 3 péré náà ní ẹnu lọ́sípítù lẹ́lẹ́rú fi mú yìí. Wọ́n ìjáde láyé ń jọ jímọ̀. Ẹnìkan wá dìde wá ní Alhaji Muyideen Ajani Bello yẹn, ó ti kúkú òjijì. Mo ní à, Ọlọ́run o, ṣàánú èmi náà o, tẹ́lẹ̀ mi bá gùn pẹ̀lú àlàáfíà bó o ṣe ṣe fún bàbá òun, wá jẹ́ mi náà kúkú òjijì. Àwọn ọ̀rọ̀ kan ń bẹ tó jẹ́ wípé onílàákàyè kèé kàkún. Ibi tọ́rọ̀ ti jáde wíbẹ̀, yóò dìtámì ṣé kákàkún àbí ká má kàkún.
Ibi tọ́rọ̀ ti jáde, Yóò dìtámì ṣé kákọ̀rọ̀ nìkan àbí àmọ̀kákún.
Ẹ̀gbọ́n
Àbọ̀.
Ẹ̀sọ́ ẹlẹ́bọ tó lè sọ dáadáa ń pa àmì yìí sí.
Kò sí. Kò sí.
Tẹ́lẹ̀ bọ́ bá wá sọ àìdá ń pa àmì, ibi tọ́rọ̀ ti jáde ìyẹn kò nítumọ̀ sí mi. Bí ìgbà téèyàn mú meat pie tó lọ fi sórí ìgbẹ́, ṣé meat pie lọ́wọ́ àwò àbí ibi tí wọ́n fi sí? Ẹ sọ̀rọ̀.
Àbọ̀.
Sọ̀rọ̀ ajẹ́. Ah, meat pie ní, ah, ó gbóná, wọ́n á fi sórí ìgbẹ́, ó tó wá jẹ́gbẹ́ sísàn lórí àtàn. Will you eat it?
No.
Eh?
No.
Eh? So irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn nípa irú Alhaji Muyideen Ajani Bello yìí,
Irú ọ̀rọ̀ bá ní. Alhaji Muyideen Ajani Bello.
Kalamun farik, kalamun Ọ̀rọ̀ tó bá tún jẹ́ ọ̀rọ̀ láyò tábàdì, kalamun farik.
Fáàrẹ̀ ọ̀rọ̀kọ́rọ̀ ni.
Kìí ṣe ń tẹ́ kẹ́yìn kó rìpọ́sì pé sẹ́ẹ̀rí o, sẹ́ẹ̀rí o, sẹ́ẹ̀gbọ́n pa ní tẹ́sán pa àfáàtì o, tàbá wá táwọn náà bá wá jáde, á sì máa jáde lórí irú èyí, lórí òsì rapa mára. Alhaji Muyideen Ajani Bello, wọ́n ní kúkú òjijì at 84, wọ́n lò 74 years lórí fíìdì, kò wọlé rí, kò wọ relegation rí, kò táyà, kò táyà, kò rí táyà, kò táyà. In tí ọ̀sẹ́ni tó mórí bọ́ ń bẹ̀ lọ́sẹ̀lẹ̀ sí. Dákun, Ọlọ́run bá ní kẹ́ wọn.
Àmín.
Àwọn èèyàn dìde, wọ́n ń sọ ní ọ̀dà ń pa Alhaji Muyideen. A rí ẹlẹ́bọ kan, kò tí ẹ yẹ kí yẹn ọjọ́ mùsùlùmí kankan lójú, kò yẹ kí mùsùlùmí kankan ó repost irú yẹn wípé ẹlẹ́bọ ń ṣépèlé Alhaji Muyideen. Kò yẹ kí mùsùlùmí kankan ó repost yẹ, e kò need. Kí ló sọ? Ó ní Alhaji Muyideen Ajani yẹn, ó ti kúkú òjijì, ó kúkú òjijì at 84. Alhaji Muyideen Ajani Bello, ó kúkú òjijì at 84. Ẹ dákun, ẹ dákun jàmá, ẹni tó wá jáde yìí ẹlẹ́bọ ni. Ẹ dákun, sọ yẹ kí yẹn ó freak mùsùlùmí kankan pé wọ́n ń sọ̀rọ̀? Ṣé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣé òkùnkùn àtìmẹ́lẹ̀ àmọ́ ẹjọ́ ṣe? Ọlọ́run ọba tó bá lè ṣàánú kálukú wa náà ta kúkú òjijì at 84, 85, 90, ọmọ dáa. Ìntọ́ yẹ kó lúlàkàyè, ẹ dákun, Nítorí kó làákàyè yọ inú ọ̀rọ̀ ni pé Alhaji Muyideen Àjàní Bello ó ní ẹ wọ́n kúkú òjijì, ó ní bẹ́ẹ̀ ni. Dákun, àwọn títí ń kú lé tí wọ́n ń gba lẹ́tà ṣáájú. Ẹni tí ó bá kúkú òjijì yóò ráre. A jẹ́ pé àìsàn ti gbé yílẹ̀ gbé yílẹ̀ gbé yílẹ̀ àbí. Bàbá wa Muyideen Àjàní Bello láàrin ọjọ́ 3 péré náà ní ẹlò lọ́sípítù lẹ́lẹ́rú fi mú yìí. Wọ́n ìjáde láyé ń jọ jímọ̀. Ẹnìkan wá dìde wá ní Alhaji Muyideen Àjàní Bello rẹ ó ti kúkú òjijì. Mo ní à Ọlọ́run o, ṣàánú èmi náà o, tẹ́mi mi bá gùn pẹ̀lú àlàáfíà bó o ṣe ṣe fún bàbá òun, wá jẹ́ mi náà kúkú òjijì. Àwọn ọ̀rọ̀ kan ń bẹ tó jẹ́ wípé onílàákàyè kèé kàkún. Ibi tọ́rọ̀ ti jáde wíbẹ̀.
Ibi tọ́rọ̀ ti jáde.
Yóò dìtámì ṣé ká kàkún àbí ká má kàkún.
Yóò dìtámì ṣé ká kọ̀rọ̀ nìkan àbí á má kàkún.
Ẹ gbọ́dọ̀.
Àbọ̀.
Ẹ̀sọ́ ẹlẹ́bọ tó lè sọ dáadáa ń pa àmì yìí sí.
Kò sí. Kò sí.
Tẹ́lẹ̀ bọ́ bá wá sọ àìdá ń pa àmì. Ibi tọ́rọ̀ ti jáde ìyẹn kò nítumọ̀ sí mi. Bí ìgbà téèyàn mú meat pie tó lọ fi sórí ìgbẹ́. Ṣé meat pie lọ́wọ́ àwò àbí ibi tí wọ́n fi sí? Ẹ sọ̀rọ̀.
Àbọ̀.
Sọ̀rọ̀ ajẹ́. Ah, meat pie ní, ah, ó gbóná, wọ́n á fi sórí ìgbẹ́. Ó tó wá jẹ́gbẹ́ sísàn lórí àtàn. Will you eat it?
No.
Eh?
No.
Eh? So, irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn nípa irú Alhaji Muyideen Àjàní Bello.
Irú ọ̀rọ̀ bá ní. Alhaji Muyideen Àjàní Bello.
Kalamun farig. Kalamun Ọ̀rọ̀ tó bá tún jẹ́ ọ̀rọ̀ láyò tábàdì.
Farig. Ọ̀rọ̀kọ́rọ̀ ni.
Kalamun farig. Kìí ṣe tẹ́ kẹ́yìn kó rìpọ́sì pé ṣe rí o, ṣe rí o, ṣe gbọ́n pa ní tẹ́sán pa àfáàtì o, tàbá wá táwọn náà bá wá jáde, á ṣe máa jáde lórí irú èyí, lórí òsì, rapa mára. Alhaji Muyideen Àjàní Bello, wọ́n ní kúkú òjijì at 84, wọ́n lò 74 years lórí fíìdì, kò wọlé rí, kò wọ relegation rí, kò táyà kò táyà, kò rí táyà kò táyà. In tí ọ̀sẹ́ni tó mórí bọ́ ń bẹ̀ lọ́sẹ̀lẹ̀ sí. Dákun Ọlọ́run bá ní kẹ́ wọn.
Àmín.
Àwọn èèyàn dìde wọ́n ń sọ tí ọ̀dà ń pa Alhaji Muyideen.